Ẹ káàbọ̀ sí orílẹ̀-èdè wa o. Ẹ káàbọ̀ sí ilé-iṣẹ́ wa o. Ọ̀dọ̀ọdún bí. Ṣàlàáfíà la bá gbogbo lé. Ọmọ Yorùbá nílé lóko lọ́nà lókè ọya níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa, mo kí gbogbo lé. Yorùbá Nation náà ṣe ni o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Eléyìí lágbára. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti sunkún síta, wọ́n ti pariwo síta bó ti sú àwọn bí gbogbo ẹ ṣe ń lọ yìí. Ah, kí ló ń ṣẹlẹ̀ gangan ní orílẹ̀-èdè yìí? Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn pariwo, wọ́n sunkún pé ebi yìí pọ̀. Ìjọba tó wà níbẹ̀ báyìí, ìjọba APC, nǹkan tí ẹ bá wa sọ láti ilẹ̀ kọ́ rèé o. Eléyìí kọ́ lẹ bá wa sọ láti ilẹ̀ o. Ebi ń pa mẹ̀kúnnù, àwọn èèyàn ń kú lójoojúmọ́. Ó tiẹ̀ ní màá kan tó jáde, ó ní a ti rọ́jú, rọ́jú, rọ́jú pé ó máa da, ó máa da. Ọdún 2 ló pé yìí o. Ó ń burú sí ni. Lára àwọn tí wọ́n ń pariwo pé wọ́n Nàìjíríà ni, àwọn ọmọ Yorùbá tó ń pariwo wọ́n Nàìjíríà, ó ti wá, ó ti já, ojú wọn ti wá já báyìí. Bẹ́ẹ̀ ni o, ojú gbogbo wọn ti wá já báyìí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pe àkíyèsí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. À, pé ebi yìí pọ̀, kò tiẹ̀ tí wá ń ṣe tẹbi nìkan, wọ́n ń pa àwọn èèyàn wa lẹ́yọ kọ̀ọ̀kan. Láìpẹ́ la gbọ́ pé àwọn Fúlàní wọ́n ti gba àwọn ìlú kan, wọ́n ti gba àwọn ìlú kan ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ti gba àwọn ìlú kan ní ìpínlẹ̀ Ondo. Bó dẹ̀ ṣe ń lọ yìí, gómìnà ìpínlẹ̀ Ondo, ọ̀pọ̀lọpọ̀ ń pariwo pé gómìnà ìpínlẹ̀ Ondo ẹ ṣiṣẹ́ tó yẹ kí ẹ ṣe. Ṣùgbọ́n gómìnà tẹ bá wò ó kanlẹ̀, ẹ rí pé gómìnà yìí ó sa agbára, ó ṣe ìwọ̀n tó lè ṣe. À, bàbá oní bàbá kò ní wá parẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pariwo pé ó yẹ kí ààrẹ náà tiẹ̀ kó ran gbogbo wọn lọ́wọ́, àwọn gómìnà yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan tí ó yẹ ká máa pariwo fún sìn ni pé bá ṣe máa kúrò nínú ìlú yẹn pátápátá. Ká má bá wọn ronú pé a fẹ́ dìbò mọ́. A ti wí, a ti sọ. But àwọn kan yìí ń wò pé ó dàbí pé ó máa tó da. Ó dẹ̀ láwọn ọ̀pọ̀lọpọ̀ kan, àwọn èèyàn kankan tó jẹ́ pé wọ́n ń jẹ nídìí màdàrú. Kò sí nǹkan tó kan àwọn yẹn. Wọ́n ti mọ̀ pé ọ̀gá ta, ọ̀gá ò tà, owó aláàrú á pé. Ó dáa kò dáa o. Àwọn yìí máa, àwọn máa rówó gbà, àwọn á róúnjẹ jẹ. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ bá ń ronú bẹ́ẹ̀, ẹ má gbàgbé wípé ẹ̀yin náà ẹ bímọ o. Ẹ bímọ. Kò sí bí ẹ ṣe lè wà títí, títí, tí ẹ̀yin àtàwọn ọmọ yín ọjọ́ kan ọjọ́ kan ẹ fi wọ́n lẹ̀. Ó máa ku àwọn ọmọ yín náà tí wọ́n máa wá dojúkọ gbogbo àwọn yánpọnyánrin tó wà nílẹ̀. Ìdí tí a fi ń pariwo pé kí olúkálùkù wa jáde tán, òun ni wípé àwọn ará bí wọn ò ṣeré. Ó ní pásítọ̀ kan tó jáde láìpẹ́ yìí. Ah, ìgbà tí mo gbọ́ tí pásítọ̀ yìí sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀, ó pòwe. Wòlíì ní pé kí gbogbo àwọn ọmọ Yorùbá kí wọ́n lọ máa dira o. À, ó nígbà tóun sọ pé kí àwọn ọmọ Yorùbá máa dira, ọ̀pọ̀lọpọ̀ èèyàn jáde tán, wọ́n ní pé àà, ṣe bí pásítọ̀ lẹ pera yín? Èwo tún ni kí pásítọ̀ máa ní kí káwọn èèyàn máa dira? À, pásítọ̀ ní pé bẹ́ẹ̀ ni, pé bóun ṣe wà yìí, pé ọmọ Yorùbá lòun o, pé tó bá dojú ẹ̀, òun máa gbé Bíbélì òun sílẹ̀, òun máa dira tán ni, pé òun gbọ́dọ̀ gba orílẹ̀-èdè bàbá òun, nítorí pé òun ò lè wá fi àwọn Fúlàní lẹ̀, kí wọ́n gba orílẹ̀-èdè bàbá òun mọ́ òun lọ́wọ́, pé òun máa gbọ́dọ̀ dira. À, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó wá sú àwọn èèyàn pé kí pásítọ̀ tó lè ní pé kí àwọn èèyàn dira. Ó ní pé nínú Bíbélì gan, ó dárúkọ Hébérù orí 6 ẹsẹ̀ 1, pé Bíbélì gan sọ wípé ó máa di ìgbà náà lọ́hùn tí àwọn èèyàn tí wọ́n máa kọjú mọ́ ẹ̀sìn tán nígbàgbọ́ lé lórí.
Àfi k'Ọlọ́run gbà wá. Ní báyìí, wòlíì jáde tán o. Ó ní kí gbogbo ọmọ Yorùbá, àsìkò ti tó láti dira nítorí pé àwọn ará bíi, wọn ò bá yín ṣeré rárá. Ẹni tó bá wà láyé ló máa sọ wípé òun fẹ́ jẹun, ebi ń pa òun. Ẹni tó bá rí lé gbé ló máa sọ pé òun fẹ́ se oúnjẹ. Àfi k'Ọlọ́run gbà wá. Ní báyìí, ibi tá à ń lọ rèé. Wòlíì ti jáde tán, ó ti sọ̀rọ̀. Àwọn ìjọba kankan wọ́n ti jáde tán. Wọ́n ti wí pé ó dàbí pé gbogbo yín ẹ máa máa jà fúnra yín. Ó ti wá dojú ẹ̀ tó jẹ́ pé gbogbo yín ẹ máa jáde tán, ẹ jà fúnra yín. Gbogbo ẹ ti wá ń jọra, wọ́n ti ń jọra wọn báyìí. Tí Danjuma jáde ńgbà yẹn pé à, ẹ wò, ẹ̀yin ọmọ tí wọ́n ń pa yìí, ẹ dàbí ẹ ní máa dúró de ìjọba mọ́ o. Ẹ̀yin náà máa wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá ni o. Ẹ jà fúnra yín. Ní lẹ́yìn ìgbà tí yẹn náà sọ tiẹ̀, làwa tún wá rí pé pásítọ̀ náà ń jáde báyìí. Wòlíì náà sọ pé à, òun máa dira. Ẹ̀yin ọmọ Yorùbá, níbo làwa ń lọ báyìí? Ó ti wá dàbí pé òpin ọjọ́ ti wá dé báyìí. Bẹ́ẹ̀ ni, ó ti wá dojú ẹ̀ wípé gbogbo ọmọ Yorùbá, kò sí ṣíṣe, kò sáì ṣe o. Gbogbo bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé lọ́tùn, tó ń jí àwọn èèyàn gbé lósì. Ìjọba ò ní jáde wá sọ fún yín pé ẹ má bínú o, wọn ò tí ì rí ti ẹ rò. Ìwọ tó bá wà láyé ni wọ́n ń jọba lé lórí. Ìwọ tó ti lọ tiẹ̀ tiẹ̀ bọ́ ọ̀nà. Lórí ọ̀rọ̀ yìí kí la wá ń sọ báyìí? Ẹ̀yin ọmọ Yorùbá, ìwọ tó bá yìí ń pariwo One Nigeria, rally tó ń bọ̀ láìpẹ́ yìí, gbàgbé gbàgbé ń pa One Nigeria o. Ẹ darapọ̀. A nídi èrò. Bẹ́ẹ̀ ni, kí gbogbo wa jáde tán. Mo rántí ní gbogbo iná lẹ rántí bí àwọn èèyàn ṣe jáde tán lórí ọ̀rọ̀ Very Dark Man. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n fẹ́ gba bẹ̀, wọ́n fẹ́ ṣe bí Nnamdi Kanu ni o. Wọ́n fẹ́ ṣe bí Nnamdi Kanu, ṣùgbọ́n tí wọ́n rí pé gbogbo Nàìjíríà jáde tán fún just Very Dark Man. Àwọn kan máa ní pé mò ń pè ní just Very Dark Man. Bẹ́ẹ̀ ni, nítorí pé bóun ṣe wà ẹ́ lásán, à pè ní just nítorí pé òun wà nínú Nàìjíríà yẹn. Ó dẹ̀ ń bá gbogbo wọn fà èèyàn kan. Kò ń ṣe pé ó wà nínú ìjọba o, kò ní ìbọn lọ́wọ́, kò ní kankan, ẹnu nìkan ló ń lò. Ẹnu kárí ilé, gbogbo èèyàn dẹ̀, wọ́n dẹ̀ tẹ̀lé lẹ́yìn. Àwọn ti rí pé àwọn èèyàn bó ṣe ń lọ báyìí, wọ́n ready àti sọ́ di EndSARS ni o. Kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó fẹnu gbára ẹ lẹ̀, gbogbo àwọn èrò jáde tán fún un. At the end of the day, kí ló ṣẹlẹ̀? Wọ́n release ẹ ni. Ká má tí wá sọ olóyè Sunday Igboho tí gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n pọ̀, tí wọ́n ṣe ju gbogbo àwọn tí wọ́n support Very Dark Man. Táwọn gbogbo ọmọ Yorùbá bá jáde tán, táwa ni Very Dark Man now. Ara nǹkan tá à ń sọ rèé o. Ẹ jẹ́ kí gbogbo ẹnu wa, kó ẹnu wa kò. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí ẹnu wa kò ká lè gba orílẹ̀-èdè Yorùbá. Ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti jáde tán, wọ́n ti ní pé ẹ jà fúnra yín. Ó ti di pé kólúkálùkù wá jà fún rẹ̀. Wòlíì sọ̀rọ̀, ó ní pé kí ó tó dé àsìkò tí a máa wá ní pé a gbọ́dọ̀ jáde tán láti jà fúnra wa, kí gbogbo àwọn lọ́balọ́ba, oríṣiríṣi àwọn ọba, kí gbogbo wọn jáde, pé kí wọ́n ran àwọn ọmọ èèyàn lọ́wọ́, most especially àwọn ọmọ Yorùbá, ká lè tètè gba orílẹ̀-èdè yìí. A nídi ìfọwọ́sowọ́pọ̀ Ọba Ọọ̀ni of Ifẹ̀, a nídi ìfọwọ́sowọ́pọ̀ Aláàfin Ọ̀yọ́ àti gbogbo àwọn lọ́balọ́ba lápapọ̀. Àsìkò tó, àfi kí Elédùmarè kó gbà wá. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. A ò ní rí jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa. A ó máa bẹ o. Ọ̀bẹ ní bẹ́ṣù àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a má bọ̀ là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.